Àbírú kí leléyìí? Ibrahim gbẹ̀mí ọ̀rẹ́bìnrin rẹ̀ nítorí 5,000. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Bayangari nípínlẹ̀ Bauchi ní ọ̀gbẹ́ni Muhammadu Ibrahim, ẹni ọdún 19, tó gún ọ̀rẹ́bìnrin rẹ̀ olóògbé Emmanuela Ande tó jẹ́ ọmọ ìlú Jos nípínlẹ̀ Plateau pa wà báyìí o. Aláròye gbọ́ pé ilé ìtura Happiness Garden tó wà lágbègbè Bayangari ní àwọn olólùfẹ́ méjì ọ̀hún gbé ara wọn lọ lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kejìlá ọdún yìí. Lásìkò náà ní èdè àìyedè kékeré kan bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì. Ẹnu ìjà ọ̀hún ni wọ́n wà tí Ibrahim fi fa ọ̀bẹ aṣọ́rò kan yọ tó sì fi gún ọ̀rẹ́bìnrin rẹ̀ yánnayànna títí tó fi kú pátápátá. Yàtọ̀ sí olóògbé Emmanuela tí ọ̀daràn náà gún pa, ó tún gún ọ̀gbẹ́ni Saharadeen Adamu, ẹni ọdún 36 tó ń gbé lágbègbè Makera nílùú Bauchi tó fẹ́ gba olóògbé náà sílẹ̀ lọ́wọ́ ikú òjijì. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kejìlá ọdún yìí. Ó sọ pé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè náà ní Ibrahim wà báyìí tó ti ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn. Àtẹ̀jáde kan tó fi síta sọ pé ọjọ́ 18 oṣù yìí ni àwọn ọlọ́pàá agbègbè níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé gba ìpè pàjáwìrì kan láti ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ òtẹ́ẹ̀lì táwọn olólùfẹ́ méjì ọ̀hún wà, tá a sì lọ síbẹ̀ lójú ẹsẹ̀. Ohun tá a gbọ́ ni pé Muhammadu Ibrahim àti olólùfẹ́ rẹ̀ olóògbé Emmanuela ni wọ́n jọ wá gbádùn ara wọn nílé ìtura ọ̀hún, ṣùgbọ́n tí ìjà kékeré kan bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì nítorí gbèsè 5,000 náírà tí Ibrahim jẹ ọ̀rẹ́bìnrin rẹ̀ ṣáájú àkókò tí wọ́n wá sílé ìtura ọ̀hún. Ìbínú pé Ibrahim ti náwó tó pọ̀ dáadáa fún olóògbé náà lásìkò tí wọ́n jọ wà lóòtẹ́ẹ̀lì ọ̀hún, tí olóògbé sì tún béèrè gbèsè 5,000 náírà tó jẹ́ tẹ́lẹ̀ ló bí Ibrahim nínú tó fi fi ọ̀bẹ ọwọ́ rẹ̀ gún pa. Alukoro ọ̀hún ní Ibrahim pàápàá ti kábàámọ̀ ìwà aláàbí tó hù yìí, tó sì ní pé ẹgbẹ̀rún lọ́nà 400 náírà lòún jíyọ nínú àkáǹtì bàbá òun tó ń fi wá gbádùn pẹ̀lú olóògbé náà, ṣùgbọ́n tí ọmọbìnrin náà tún ń béèrè fún gbèsè 5,000 náírà tí òun ti jẹ tẹ́lẹ̀. Ọ̀gbẹ́ni kan tóun náà gbìyànjú láti dóòlà ẹ̀mí olóògbé yìí ní Ibrahim tó fìbínú gún lẹ́gbẹ̀ẹ́ ọwọ́. Ọwọ́ padà tẹ Ibrahim lópin ohun gbogbo. Àwọn kan ló sáré gbé omidan Emmanuela yìí lọ sílé ìwòsàn ìjọba Abubakar Tafawa Balewa tó wà nílùú Bauchi fún ìtọ́jú tó péye, ṣùgbọ́n táwọn dókítà tí wọ́n bá lẹ́nu iṣẹ́ lọ́jọ́ náà sọ pé òkú olóògbé náà ni wọ́n gbé wá sí ọsibítù àwọn. Bákan náà ni wọ́n tọ́jú ọ̀gbẹ́ni tí Ibrahim gún lọ́wọ́. Àwọn ọlọ́pàá láwọn máa ṣèwádìí dáadáa nípa rẹ̀ táwọn sì máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ lópin ìwádìí àwọn kó lè fi mú kátà òfin bó bá jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn táwọn fi kàn án. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.